ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti onírè rẹ̀ tí ò ní tán láéláé, Ọlọ́run bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ará ilé rẹ̀ tí gbogbo ẹni tó bá rìn nílànà rẹ̀ títí tálkìyámà Ọlọ́run ó fi dé. Ìlànà náà làwa náà ń lọ ń bẹ̀ yìí, àtàwọn àtẹ̀yìn Ọlọ́run jẹ́ agúnlẹ̀ dáadáa ń bẹ̀ o. Lọ́kùnrin wa, lóbìnrin wa, Ọlọ́run jẹ́ agúnlẹ̀ dáadáa ń bẹ̀ o. Gbogbo ohun tá a ti ń ṣe ní ojú ọ̀nà náà tó ń ṣe déédéé mọ́ ti tọ́lọ́run tọ́lọ́run ọba ń fẹ́, Ọlọ́run kó dákun kó gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo èyí tí ọba kù díẹ̀ káàtó nínú iṣẹ́, kí Ọlọ́run ọba dákun kó fi agbára rẹ̀ àti àánú rẹ̀ àti ìtọ́sọ́nà rẹ̀ kó fi kúnni lọ́wọ́, káwa náà ká sì tètè yí padà kọjọ́ tó lọ o. Ọ̀dọ́wọ́ ọkùnrin wa, ọ̀dọ́wọ́ obìnrin wa o. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, aṣàdúrà fún wọn, Ọlọ́run jẹ́ kálíkìyámọ̀ ọ̀dà fún gbogbo wọn o. A lè kà wọ́n tán, Ọlọ́run mú nǹkan gbogbo wọn. Àwọn bàbá wa Ṣítù Thani, àwọn bàbá wa Khalifa, Ọlọ́run ọba ò bá ní gbàbọ́ gbogbo wọn o. Àti gbogbo òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan tiwa náà títí fi dórí àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, ṣé Ọlọ́run ọba tó wá ń fi Sunna TV Yorùbá yìí tó fi pélé ṣe àdìpélé ẹ̀san rẹ̀ fún wọn, tí àwọn ọmọ wọn tó fi wá ń gbé irú ilé iṣẹ́ ńlá báyìí kalẹ̀ tó ń jẹ́ ti Sunna TV Yorùbá. Abẹ́lọ́hún ṣàlékún ìkẹ́ ṣàlékún ìgẹ̀ fún àwọn bàbá náà ní alkiyama àti gbogbo òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Bẹ́ẹ̀ ni a tún wá ṣe àdúrà ládàáyẹnrí fún gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn ìmáàmù wa, gbogbo àwọn aṣáájú wa, gbogbo àwọn akọ́mọ̀nkéwú, gbogbo àwọn olùgbé Ìsìláàmù ga láyé kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà tó ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà látàrí Ìsìláàmù pé kó má bàjẹ́ yìí. Abẹ́lọ́wọ̀n ọba o, àjíǹde ara, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, àrísìkí, ọlọ́mọṣàbá ni yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Wá jẹ́ kí gbogbo àwọn ọmọ tá à ń kọ́ ṣe wọ́n lọ́mọ òní, ṣe wọ́n lọ́mọ ọ̀la, jẹ́ kí wọ́n yè mọ́ni lọ́wọ́ látàrí ẹ̀sìn náà, bá ní fi ẹ̀sìn náà fi yé wọn insha Allah. Gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n sì ń ná ọ̀pọ̀lọpọ̀ owó sílé iṣẹ́ yìí, Ọlọ́run ọba ò má jẹ́ kó tán lọ́wọ́ wọn láéláé o. Àlékún ọlá, àlékún oore, àlékún àlùbáríkà, Ọlọ́run ọba dákun bá ní fi sínú iṣẹ́ náà fún wọn. Wá gba gbogbo rẹ̀ lẹ́sìn fún wọn, kó fi sínú mizani hasanati iṣẹ́ wọn àti ti àwọn bàbá wọn. Ọlá hayyul qayyum. Àwa ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn o. Iṣẹ́ Ọlọ́run lálọ, iṣẹ́ Ọlọ́run lábọ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn àti gbogbo àwọn àfáà náà tá ń lọ tá ń bọ̀ nídìí iṣẹ́ yìí, Ọlọ́run ṣàkóso ẹnì kọ̀ọ̀kan wọn lọ́wọ́ ń bẹ̀. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa lónìí nínú àwọn ìrìn àjò tí ànábì tún rìn, ọ̀kan náà náà ni a tún fẹ́ sọ̀rọ̀ ńpa rẹ̀ lónìí o, bí ànábì ṣe sá lọ ìlú Madina. Ìtorí pé ìrìn ànábì lọ sí ìlú Madina yìí, ànábì sá lọ sí ìlú Madina ni, kìí ṣe pé ó fìfẹ́ inú rẹ̀ fi jáde ńlé.
Ànábì sá lọ sílùú Madina rẹ̀. Alákọ̀ọ́kọ́, ó yẹ kí gbogbo mùsùlùmí ó lọ mọ̀ wípé láti ọjọ́ tí ànábì ti sọ̀rọ̀ Ìsìláàmù jáde kó lẹ́nu báyìí, ńjọ́ tó ti rí màláíkà Jibril tó ti padà lọlé, tó ti ń sọ fún ìyàwó rẹ̀ wípé dàthirúni dàthirúni, ẹ daṣọ bò mí, ẹ daṣọ bò mí, zemilúni zemilúni, ẹ bò mí, ẹ bò mí, ẹ bò mí. Ńjọ́ tí ànábì ti sọ bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ Hadija, tó ti sọ pé òun rí èèmọ̀, òun gbọ́ ọ̀rọ̀ tuntun lónìí, ni Hadija ti gbé ọ̀rọ̀ yẹn lọ bá Waraqat bunu Nawfal, tí ń jẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà jùlọ nínú fámìlì tiẹ̀, nínú àwọn tí wọ́n dàgbà jùlọ ńjọ́ náà tí wọ́n ṣẹ́kù nílùú Maka, láwọn tí ojú wọn sì ti rí, láwọn tẹ́tí wọ́n ti gbọ́. Bàbá yìí ló ti wá ń sọ ńjọ́ náà wípé irú tó ń sọ jáde lẹ́nu yìí, hadha namus alladhi nazzala Allahu ala Musa ya laytani fiha jada'an laytani akunu hayyan idh yukhrijuka qawmuk. Waraqat bun Nawfal ló ti pe gbólóhùn yìí jáde wípé ha, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yìí, irú ọ̀rọ̀ yìí ànábì Musa ti sọrú ẹ o, ẹnìkan sì sọrú ọ̀rọ̀ yìí kí wọ́n mọ̀ lé kó níbi tó bá wà. Eré lànàbì pé faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì tó wá dáhùn yìí pé àwa mukhrijiyahum, ṣé pé lóòótọ́ wọn ò lè mi jáde nínú ìlú yìí? Qala na'am, wọ́n pàpà lé ọ, wọn ò lé ọ jáde. Lam ya'ti rajulun qattun bimithli ma ji'ta bihi illa udi. Irun tó mú wá tó wá sọ yìí, ẹnìkan ò wá sọrú ẹ o, àfi kí ọ̀tá ó kún ilé, àfi kí ọ̀tá ó kún òde. Wa in yudrikni yawmuk ansuruka nasran mu'azzara. Tí ń bá wa tóun bá wa ń bẹ láyé, Waraqat bun Nawfal wá ń sọ fún Ànábì pé tí ń bá wa ń bẹ láyé, tíjọ́ òun bá fi pé, òun ó dúró tì ẹ́ ní ìdúró tì tó lágbára. Kọ̀ wá pẹ́ díẹ̀ tí bàbá òun tó fi ṣaláìsí. Amúnbẹ̀ wípé látijọ́ tí ànábì ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé màláíkà Jibril wá o, ọ sọ báyìí o, níjọ́ náà ni wọ́n ti sọ fúnlẹ̀ kan pé má dẹ́rù o, wọ́n pàpà lé ọ jáde nílé bàbá rẹ̀ àti ilé ìyá rẹ̀ o. A jẹ́ sí pé gbogbo ìṣòro á lé ọkọ̀ ń lù ú nípa iṣẹ́ dáwà yìí. Níjọ́ tí dáwà ti bẹ̀rẹ̀ ní wàhálà lógun yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú dáwà. Ọlọ́run kó là wá nínú ogun náà. Gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin ọmọ kéwu wa tẹ́ ń kojú ogun níbi ìmọ̀ ṣiṣẹ́ dáwà yìí, àtèyí tá ń kojú ńlé, àtèyí tá ń kojú ń ta, ọlọ́mọṣà la ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ́ẹ̀. Ọba tó ní kànábì ó borí gbogbo àwọn ogun yìí lójú ayé àti lẹ́yìn rẹ̀, Ọlọ́run jẹ́ káwa náà ó borí tiwa náà lójú ayé àti lẹ́yìn wa. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa náà tẹ́ ń gbọ́ wa, gbogbo ohun tí bá ń jẹ́ ogun nínú ayé, á pa ẹni, á kú ọ ni, á lé ọ ni, tí kálukú bá ń kojú nínú ìṣẹ̀mí ayé rẹ̀, Ọlọ́run kó rè kọjá fẹ́ni kọ̀ọ̀kan wa. Níjọ́ náà lànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam ló ti mọ̀ wípé iṣẹ́ dáwà tó ń gbé dání yìí o, kìí ṣe ọ̀nà tó rọrùn rárá, kìí ṣe tẹ̀rẹ́n tí wọ́n ṣe ní gùdúrán o, kìí sì ṣe pàvé o. Ilẹ̀ òkúta, ilẹ̀ ìgò, àwọn ilẹ̀ òṣó, òun lòun fẹ́ rìn gborí ẹ̀ kọjá o. Ẹni tí ó bá sì gbabi tí ìgò fọ́ sí, tí ìṣó fọ́ sí, tí ìṣó ń bẹ, táwọn ègún ń bẹ, táwọn nǹkan tó lè yani lẹ́sẹ̀ bani lẹ́sẹ̀ jẹ́ ń bẹ ń bẹ, ẹni tí ó bá rìn gbabẹ̀ kọjá yóò ṣe wàhálà, yóò sì múra dáadáa o. Ṣùgbọ́n táṣẹ Ọlọ́run bá ti wà pẹ̀lú rẹ, táànú Ọlọ́run bá ti wà pẹ̀lú rẹ, tí dúró tí Ọlọ́run bá ti wà pẹ̀lú rẹ, kò sí ìfòyà, kò sí ìbẹ̀rù. Torí pé látìgbà yẹn lànàbì pàápàá ti mọ̀ yìí pé ìlú Mọ́kà wọ́n padà léhùn jáde kó ń bẹ̀ náà ni. Ẹ wá rí ìjírá, ànábì ti ṣe ìjírá kan, ó ti rán àwọn sọ̀hábẹ́ kan lọ sí Habasha, Habasha ní Ethiopia. Nígbà tí wàhálà náà ń bẹ̀rẹ̀ ń lọ ní Mọ́kà, tí fìtínì náà bẹ̀rẹ̀ sí pọ̀, ó sọ fáwọn sàábẹ́ mélòó kan, ẹ wá lọ sí Habasha.
Ìwádìí fẹsẹ̀ múlẹ̀ wípé àwọn bíi 15 kan ni wọ́n lọ sí Habasha ńjọ́ náà tí wọ́n pọ̀. Wọ́n lọ́kùnrin 10, obìnrin 5 ni wọ́n lọ sí Habasha. Wọ́n lọ sí Habasha yẹn alákọ̀ọ́kọ́ tí wọ́n ju bíi 15 lọ. Wọ́n tún wá lọ sí Habasha yẹn ẹlẹ́kejì. Ìgbà yẹn wọ́n ti ń lọ gọ́yà bíi 80. Gbogbo yẹn Ànábì sì wà Mọ́kà, ṣùgbọ́n ó ń sáré ẹ̀mí àwọn ọmọ ìjọ lẹ́yìn rẹ̀, àwọn sàábé tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ànábì ń du ẹ̀mí wọn ju ẹ̀mí ara ẹ̀ lọ. Ẹ jẹ́ kó wọn sì wá ń bí, kò sí ní tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ẹ jáde, ẹ lọ sílùú kejì, ẹ̀yin ẹ jáde, ẹ lọ sílùú kẹta, òun ó sì wá ń bí pẹ̀lú wọn náà, ká sì mọ̀ wò ó bóyá Ọlọ́run ó ṣe àyípadà dáadáa wà. Ṣùgbọ́n kàkà kó tán lára káfìrí, gbogbogbà nígbà tó ń dá ẹ bọ́ sí i. Allahu Akbar. Bẹ́ẹ̀ ní ìrìn àjò Ànábì tún lọ sí Taif lẹ́gbẹ̀ẹ́ Mẹ́kà ń bẹ̀rù náà, Ànábì tún jáde lọ síbẹ̀. Ṣé bó ti ń rí, wọ́n lọ sí Habasha, Ethiopia, wọ́n lọ tàkọ́kọ́ pẹ̀lú èèyàn 15, wọ́n lọ ní kejì, ẹsẹ̀ wọn ti ń jọ díẹ̀, wọ́n tó 80. Fúnra ara ànábì gan ńgbà tí pọ́njú yìí pọ̀, ànábì gan tún sá jáde, ó lọ sí Taif, òkò ni wọ́n tún fi lé lọ́hùn padà wá wọlé. Allahu Akbar. Gbogbo ogun tá ànábì ń kojú yìí látàrí kí Ìsìláàmù yìí kó lè di fọkànbalẹ̀ ni o. Ìsìláàmù náà ló wá di fọkànbalẹ̀ lónìí. Kíkà kó wá obìnrin rẹ̀ léèrè, báwo ni ti í ṣe? Ṣé bọ́lọ́hun ti ní á ṣe là ń ṣe, àbí à ń ṣe ní bá a ti fẹ́? Ẹni bá ṣe Ìsìláàmù ní bó ti fẹ́, yóò kàn gbáko láyé o, yóò kàn gbáko ń sáré o, yóò tún kàn gbáko níwájú Ọlọ́run. Ṣe Ìsìláàmù ní bọ́ba mi ti fẹ́, bó sì ti fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó o ti gbọ́ṣẹ́ rẹ̀ lórí ìlànà dáadáa yìí, orí bẹ́ẹ̀ ni kò ṣe o. Ìrìn àjò lọ sí Taif, ànábì nìkan ló rin eléyìí fúnra ara rẹ̀, oko wọn fi lé e padà. Ọ̀dà, kí ni àwọn sábàbí gan-an, kí làwọn ń tó fa ìsájáde kó ní Mọ́kà nísìnyí tá a tún fi àdójúkọ Mọ̀dínà? Bánábì ṣe rán wọn lọ sí Habasha, ànábì jẹ́ kí wọ́n mọ̀ pé tí ẹ bá lọ sí Habasha tá a pè ní Ethiopia yìí, ọba kan ń bẹ níbẹ̀, Najashi, ọba kan ń bẹ níbẹ̀ tó ń jẹ́ ọba páàdì, kì í ṣàbòsí, olóòótọ́ ni. Ànábì ti rí bẹ́ẹ̀, ànábì ti mọ̀ bẹ́ẹ̀, ànábì wa dojúkọ pé ẹ lọ síbẹ̀, bẹ́ẹ̀ bá ṣàlàyé iṣẹ́ tí mo gbé wáyé fún ọ gbọ́dọ̀ gbà yín láyè. Kí wọ́n tó dé ọ̀hún, àwọn káfìrí ti tún rán àwọn yẹn síbẹ̀. Wọ́n kó bá wọn lọ́dọ̀ ọba yìí tán, ṣùgbọ́n Ọlọ́run ọba là wọ́n. Ńgbà tó ti jẹ́ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ni ti ṣe Al-Qur'an, tó sì jẹ́ sí pé ànábì ò fọgbọ́n orí fi sọ, pẹ̀lú wáyé àtọ̀dọ̀ Ọlọ́run ló fi júwe bẹ̀ fún wọn. Ọlọ́run ọba tẹ́lẹ̀ dè wọ́n bẹ̀. Gbogbo àwọn káfìrí tí wọ́n lọ láti lọ bá bẹ̀ ń jẹ́ ìtìjú ni wọ́n bá bọ̀, tí Ọlọ́run fi padà fún ọba òun láṣẹ yìí pé idhabu fa antum tulaqa, ẹ máa lọ kẹ́ ẹ máa gbénú ìlú yìí, ọ̀tún rẹ̀ àtòsí rẹ̀, ẹ máa gbélé Habasha yìí, àyè gbà yín bí ẹ̀sìn yín tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí kò fẹ́ sí yàtọ̀ kan bẹ́ẹ̀ pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ òun. Ìdí nìyẹn, àwọn 15 ni wọ́n lọ, àwọn míì tí wọ́n jáde tí wọ́n pọ̀ tí wọ́n fi lọ bá wọn lọ́hùn. Lẹ́yìn ni ànábì tún sá lọ sí Taif ló tún padà. Ọ̀dà ìrìn àjò Mọ̀dínà wá yá. Kí ló fà á tí ìrìn àjò fi wá débẹ̀? Àkọ́kọ́ ohun tó fa ìrìn àjò yìí ni wípé Ádámù takọ́bùlù Mẹ́kà lil Islam ibtida'an. Àwọn tí ń bẹ ní Mẹ́kà, à ń pè wọ́n pè wọ́n, wọn ò gbọ́, wọn ò dáhùn. Kàkà tí kí wọ́n dáhùn, ogun ni, á pa ẹ́ ni, á lé ọ ni, á ṣá ọ ni, á san ọ ni, á sàsí ọ ni. À iṣẹ́ Ọlọ́run yìí, àwọn eléyìí ò fẹ́ gbọ́. Táwọn eléyìí ò bá fẹ́ gbọ́, ẹ jẹ́ á wá ilẹ̀ míì tó dáa, ẹ jẹ́ á gbọ́ àyè míì tó dáa ká lọ pàtẹ yìí sí. Ara àwọn ẹlòmíì tí ó gbà ń bẹ̀. Àkọ́kọ́ ohun tó ń kọ́kọ́ mú ànábì ronú pé àfi ká tún jáde kó ń lu Mọ́kà yìí nù. Ànábì sì ti ń ṣe ọdún 12, ọdún 13 ń lọ pé nu tá a fi ń ṣe dáwà fún wọn, tí wọn ò gbọ́, tí wọn ò gbà, tó jẹ́ ogun àpá, àmú, àlè, ìyànilọ́tún, ìyànilọ́sì, fìtínà ni. Wọn ò jẹ́ kí wọ́n mí, wọn ò jẹ́ kí wọ́n tà, Wọn ò jẹ́ kí wọ́n rà, wọn ò jẹ́ kí wọ́n jẹ, wọn ò jẹ́ kí wọ́n jáde, wọn ò jẹ́ kí wọ́n lọ. Wọ́n sì dínà gbogbo ọ̀nbágò tóyìnbó ń pè lónìí. Ìlú Mọ́kà ni wọ́n ti kó ànábì àti gbogbo àwọn sàábé tí wọ́n gbà fún, ni wọ́n ti kó wọn sínú ìnira yìí. Gbogbo wọn sì ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ṣe àfaradà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí tí Ọlọ́run fi wá gbé wọn borí. Ìwọ náà lọ́mọ ìyá mi, ní àfaradà pẹ̀lú Ọlọ́run àti àdúrà àti sùúrù, ìwọ náà ó borí gbogbo èyí tó bá ń kojú ń bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wíwà nílùú Mákà yìí, òun gangan ni tí ń bẹ lẹ́mìí rẹ̀, nítorí pé àwọn ìjọ rẹ̀ tá a rán níṣẹ́ sí, àwọn ìjọ rẹ̀ tá a rán níṣẹ́ sí, àwọn náà làkọ́kọ́ ẹni tí ń wo òun náà wípé kí wọ́n gba Ọlọ́run ọgbà gbọ́. Kana nabiyyu sallallahu alayhi wa sallam harisan ashaddul hirs ala hidayati qawmihi wa dukhulihim din tawhid. Ànábì fẹ́ kọjá sí pé àwọn ìjọ tóun, ẹbí mi, fámìlì mi, àwọn èèyàn mi, kí wọ́n wọlé sínú ẹ̀sìn, kí wọ́n wọlé sínú ẹ̀sìn. Ṣùgbọ́n bó ti ń pè wọ́n tó yìí, àwọn àbílàábì, àwọn fìtínà ayé àtọ̀run wọn pọ̀ ń bẹ́ẹ̀, wọn ò jọ gbádùn, wọn ò jẹ́ oríṣẹ́ ìṣe. Gbogbo ọ̀nà tá a lè gbà nítọmọlúàbí dáadáa tá a fi pè èèyàn lànàbí fi pè wọ́n. Ṣùgbọ́n káfìrí lágbára gan. Ọlọ́mọ ṣe wá ní káfìrí ni, ọlọ́mọ ṣe àwọn ọmọ wa síbẹ̀, àwọn ọ̀rẹ́ wa mọ̀ sí wọn síbẹ̀, gbogbo àwọn èèyàn wa tójú wọn ti dí, tétí wọn ti dí, tí wọ́n wà ń bẹ́ẹ̀, Ọlọ́run bá ní tú wọn lẹ̀. Nítorí pé istamala sallallahu alayhi wa sallam ma'ahum kulla asalibi rifki fi da'wati ila Allah. Gbogbo ọ̀nà tá a lè gbà fi ṣe ìrọ̀rùn, ọ̀nà rọrùn tá a fi lè pè ní lànà bí fi pè wọ́n, wọn gbọ́, wọn gbà o. Bil hikma, ó fọgbọ́n sí, wal mau'izatil hasana, ó ṣe wáàsí tó dáa, wáàsí tó dùn, ó ṣe fún wọn. Ìtàn jẹta ọ̀pá, ìtàn àná ọ̀pá, ìtàn bọ́ọ̀lá ó ti rí ọ̀pá, àmọ́ tòun ti bẹ́ẹ̀, wọn ò gbọ́, wọn ò gbà o. Kọ́dà àyà Kùránì tó wá sọ kalẹ̀ gan wípé la ikraha fid-din qad tabayyana rushdu minal ghayy faman yakfuru bit-taghuti wa yu'min billah faqad istamsaka bil-urwatil wuthqa la infisama laha wallahu sami'un alim. Ẹ má fọ́ sí ẹnìkan láti ṣẹ̀sìn, ẹni bá fẹ́ ni kó ṣe, ẹni tí ó bá fẹ́ filẹ̀, ẹni tí ó bá fẹ́ filẹ̀. Ànábì tún sọ gbogbo eléyìí mọ́rọ̀ fáwọn ará Mákà, bóyá wọn ayé padà. Ṣùgbọ́n gbogbo ọ̀nà yìí ó pàbó ló já sí. Ìyẹn ló wá fà á tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi wá bẹ̀rẹ̀ sí ronú wípé tọ́, ńgbà tá a ṣe lọ́dún kan, lọ́dún méjì, títí ó ń pọ́dún 13 yìí tí wọ́n gbọ́ tí wọ́n gbà yìí, ẹja wá àyè míì tá a kó iṣẹ́ yìí lọ tí ó lè rọ̀ wá lọ́rùn. Ìyẹn ń jásí pé gbogbo ìwọ àfà tó o bá pàtẹ dáwà sí àyè kan tí ò lọ síwájú, tó jẹ́ wàhálà ni wọ́n ń fún ọ, fìtínà ni wọ́n ń fún ọ, pálẹ̀ ẹrù ẹ mọ́, kó pààrọ̀ àyè. Wa ardullahi wasi'a fatuhajiru fiha. Ẹ rìnrìn àjò lọ lórí ilẹ̀, ẹ pààrọ̀ àyè. Lára àwọn nǹkan tí ń kó wàhálà báṣẹ dáwà ládùúgbò wa lónìí, ọ̀kan nú ẹ̀ nìyẹn. Ojú kan náà ni gbogbo wa wà. Àwọn tó fẹ́ nà yẹ ọ̀fẹ́ bọ́ sí ọ̀tọ̀, àwọn tó fẹ́ lọ síwájú ọ̀fẹ́ lọ síwájú. Gbogbo wa àwa ń kára wa mọ́, àwa ń díra wa lọ́wọ́, àwa ń kọlu ara wa níbi iṣẹ́ dá wa. Ìyìn tí ń dá ìjà ńlẹ̀ káàkiri àwùjọ àwọn aláàfáà lónìí ojú bẹ́ẹ̀ lọ. Ààyè kan so náà, ojú kan so náà gbogbo wọn wà, tó sì já sí pé àwọn ààyè ń bẹ ńlẹ̀ tí ò sí dá wà ń bẹ, àwọn ààyè ń bẹ ńlẹ̀ tí ò sí mọ́ṣáláṣí ń bẹ, àwọn ààyè ń bẹ ńlẹ̀ tí ò sáfà ń bẹ, àwọn àyè ń bẹ ńlẹ̀ ọmọ kéwù nìkan ló wà tí ò sáfà, tí ò sí mọ́ṣáláṣí, tí ò sí kankan. Àìṣe nà yẹ èyí tí wọ́n ní ìkọ́ nà yẹ ẹ lọ síbẹ̀ kọ́ máa lọ jẹ́ ìmọ́lẹ̀ níbẹ̀, tó wáyé pé ojú kan náà bí omi adágún. Ehun ló ń fàjà lójoojúmọ́. Ìyẹn ni ò jẹ́ kọ́ ọmọ kéwù gbọ́ tàfà, ìyẹn ni ò jẹ́ kí tàfà náà gbọ́ tọmọ kéwù ńgbà tó ká àyè kan so náà ni wọ́n wà. Bí bàbá bá bímọ 10, tí gbogbo àwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá bá ń ba gbélé, tí wọn ò kó nílé, tí wọn pààrọ̀ lé, tí wọn pààrọ̀ àyè, tí gbogbo wọn do níyàwó, tí wọ́n dọlọ́mọ, tí wọ́n jọ ń gbé bẹ́ẹ̀, bí wọn ò bá ṣára wọn pánjọ́ kan, wọn á bo oògùn sóúnjẹ fúnra wọn. Ìdí ẹ̀ ni pé ńgbà tí wàhálà yìí wá pọ̀, awíwíwíwí, ara Mákà ọ̀gbọ́, ara Mákà ọ̀gbà, ànábì wa ni tọ́, Ẹ jẹ́ á palẹ̀mọ́ o, ká wá àyè míì pẹ̀lú àṣẹ Ọlọ́run àti ìmọ̀nà rẹ̀. Ọlọ́run ti ń ṣe ìtọ́ka àwọn àyè míì fúnni. Ibo ni àyè míì náà? Òun náà ni Almadinatul Munawwara. Yathribu lórúkọ rẹ̀ tẹ́lẹ̀, Yathribu lórúkọ rẹ̀, gẹ́gẹ́ bí ti ìtàn kà fún wa nínú tírà wípé Yathribu ni orúkọ rẹ̀. Ńgbà tí ànábì débẹ̀ ló di Madina Munawwara, Almadinatul Munawwara. Orúkọ rẹ̀ náà nísìnyí bẹ lórí rẹ̀ títí di òní gẹ́gẹ́ bí àmì dáadáa. Àwọn aráàlú Madina yìí, àwọn là ń pè ní àwọn Ansar. Àwọn Ansar yìí, fámìlì méjì ni, àwọn Aus àti àwọn Khazraj. Ìjà, ọ̀pọ̀lọpọ̀ ọjà níbẹ̀ láàrin mọ̀lẹ́bí méjèèjì. Ànábì náà ló bá wọn parí ẹ̀ tí gbogbo nǹkan fi bọ́ sórí ọwọ́ tó yẹ. Àwọn Yahudi ń bẹ láàrin wọn tí wọ́n bá wọn gbé bẹ́ẹ̀, tó yẹ sí pé látara àwọn Yahudi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Mọ̀dínà wọ́n ti ń gbọ́ díẹ̀díẹ̀ nínú tírà tí ń bẹ lọ́wọ́ àwọn Yahudi wípé òjíṣẹ́ kan ń bọ̀ o, ànábì kan ń bọ̀ o, tí ó jáde níbi báyìí, tí ó máa ṣe báyìí, tí ó máa sọ báyìí. Àwọn ará àwọn ànsọ́rí Mọ̀dínà ni wọ́n ti ń gbọ́ gbólóhùn yẹn nígbà tí àwọn kan wá wá sí ìgboro Mọ́kà nínú wọn, tí wọ́n wá gbọ́ wípé iṣẹ́ kan ti ń jáde ń bí yìí o. Wọ́n wá rí i pé iṣẹ́ yìí ó ti ń ṣe déédéé mọ́ ní táwọn ti ń fetí gbọ́ lọ́dọ̀ àwọn Yahudi tí ń bẹ ní ìlú àwọn lọ́hùn. Méjì mẹ́ta wọ́n súnmọ́ ànábì, wọ́n gba ọ̀rọ̀ níwọlé, wọ́n sì padà délùú wọn, wọ́n jábọ̀ nílé fáwọn aráalé. Ńgbà tí ó di ọdún míì, àwọn tó tún tẹ̀lé wọn wá, wọ́n tún lé sí díẹ̀, bíi 8, bíi 10. Àwọn náà tún wá fara fi hàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibẹ̀ lànábì ti ń rí wípé ọ̀rọ̀ tòun nílùú Mọ́kà yìí ó ti ń nà yẹ lọ sí ìlú kejì, débi wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá fi àwọn sàábé kan tẹ̀lé wọn wípé ẹ̀yin ẹ tẹ̀lé wọn láti tún máa tún fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam èyí tí a gbé wáyé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ dáwà tí ànábì ó ti ń rìn nílùú Mọ̀dínà láàrin àwọn aráàlú Mọ̀dínà yẹn kó tó dibi tí ànábì jáde kó nílùú Mọ́kà gan. Ńgbà tí ó di ọdún tó tẹ̀lé, àwọn ará Mọ̀dínà, àwọn bíi mélòó kan, bíi 12, wọ́n tún jáde wá tí wọ́n tún wá pàdé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo wọn sì fi ọwọ́ sí wípé a gbà ọ́ wọlé, a gbà ọ́ lójíṣẹ́, a sì dúró tiẹ̀, ẹ̀sìn náà làwa náà ó sì máa ṣe. Ànábì wá rí wípé ìlú kejì wọ́n mọ̀ tí ń tẹ́wọ́ gba òun ju ihun táwọn ará Mọ́kà ń ṣe yìí lọ, a jẹ́ sí pé ààyè ti ń wà lọ́hùn-ún. Falamma nsarafu, ńgbà tí àwọn tó ti Madina wáyìí tí wọ́n ṣẹ́rí padà, ba'atha rasulu sallallahu alayhi wa sallam ma'ahum, ànábì ń yan àwọn méjì nínú àwọn sọ̀hábà tẹ̀lé wọn. Nínú wọn ni Ibnu Ummi Maktum àti Mus'ab ibnu Umair, yu'allima man aslama minhum al-Qur'an wa shara'i al-Islam. Àwọn méjèèjì yìí, ànábì mú wọn tẹ̀lé wọn pé ẹ máa bá wọn lọ sílùú Madina. Bẹ́ẹ̀ bá ti dé ìlú Madina, ẹ̀yin ni ẹ máa ka al-Qur'an fún wọn, ẹ̀yin ni ẹ máa kọ́ wọn lẹ́sìn, ẹ̀yin ni ẹ máa tọ́ wọn sẹ́ni, ẹ̀yin ni ẹ máa tọ́ wọn sọ́nà. Àwọn tó ti gbà, ẹ fọ ẹ máa ṣàlàyé fún wọn. Àwọn tí ò tí gbà, ẹ máa ṣe dáwà fún wọn. Dáwà ànábì tí ń jòkó nílùú Madina kó tó dibi tí ànábì gẹ́gẹ́ ṣe hijira lọ sí ibẹ̀. Kí ló wá dé lónìí táwa bá wá ṣe wáàsí àbí tá a ṣe jáólà lọ sáwọn àyè kọ̀ọ̀kan? Báwo la ṣe gbìyànjú bá ṣe ṣe tààsíìsì ìfẹsẹ̀múlẹ̀ Ìsìláàmù bẹ́ẹ̀? Ọlọ́síkọ́ríyà, èèyàn 10 gba Ìsìláàmù, ẹ sì jáde kó ń bẹ́ẹ̀ sì lọ, ẹ ráfà kan fi ránṣẹ́ sí wọn kó lè máa bójútó wọn, wọ́n padà sí di tí wọ́n ń ṣe. Òun ni gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá níbi dáwà lánàá ni wọ́n sì ṣe. Gbogbo òlú kọ̀ọ̀kan tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run gbà ni wọ́n ti mú àwọn ọmọ kéwú ńbẹ̀, ni wọ́n ti mú àwọn ọmọ mẹ́ta mẹ́rin, mẹ́ta mẹ́rin, mẹ́ta mẹ́rin, tó yẹ pé ńgbà tí wọ́n padà kó wọn délé kéwú, bí méjì bá sá lọ, akú méjì, bẹ́yọ̀ kan sá lọ, akẹyọ̀ kan. Àwọn ọ̀kọ̀ọ̀kan tó kù ńjọ́ náà lọ́hùn, àwọn ni wọ́n di gbogbo iṣẹ́ dáwà mú láwọn ìlú yẹn lónìí. Kọ́lọ̀ wọn bá dákun kó bá ní ṣàlékún ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ọ̀pọ̀lọpọ̀ bíbọ̀ àṣírí àti ọ̀pọ̀lọpọ̀ ìdáàbòbò àti ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn fún gbogbo àwọn tó di iṣẹ́ Ọlọ́run mú láwọn àyè kọ̀ọ̀kan tá à ń wí. Bẹ́ẹ̀ ni o, àwọn ará Mọ̀dínà, àyè tí wá ń gbalẹ̀ lọ́dọ̀ wọn.
Tínú wọn ti ń dùn, bẹ́ẹ̀ ni ànábì sì ti ń gbúròó wípé ìlú Madina ni o, wọ́n ti farabalẹ̀, wọ́n ti ń tẹ́wọ́ gbà wá. Ajẹ́tọ́ bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ará Mọ́kà o, a kò nílé a fi lélẹ̀. Ìyẹn já sí pé àwọn ará Mọ́kà wọn ò gbà dáwà, wọ́n tún wá dúró dúró àti wá ara àwọn ará Madina tí wọ́n ti ń tẹ́wọ́ gba iṣẹ́ dáwà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìkẹta bẹ́ẹ̀, àìwá gba dáwà wọn yìí, wọ́n tún wá dúró dúró wípé gbogbo ìran fìtínà àti wàhálà àti ìdààmú láyé láàmú kó gbogbo àwọn tó bá gbà fún wọn láàmú kó wọn sí. Allahu Akbar. Àkọ́kọ́ fìtínà, wọ́n dojúkọ ànábì gangan fúnra ara ẹ̀, wọ́n ní wèrè ni lẹ́nu wọn lọ́hùn. Wọ́n dojúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n lákùnrin ni. Wọ́n dojúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ló pìdán ni. Àwọn ará Mẹ́kà, ẹni tó gbéṣẹ́ lọ́wọ́ tí wọ́n bá ti ń kàn lábùkù, iṣẹ́ tó gbé lọ́wọ́ yẹn gangan wọ́n ti ń kàn lábùkù nìyẹn. Bẹ́ẹ̀ sì ni a ti rí bòmíì tí wọ́n ti sọ yìí pé iṣẹ́ tẹ̀ ń gbé dání, iṣẹ́ dáadáa ni, ẹ máa bọ̀ wá. Allahu Akbar. Wọ́n kọ̀ wá mọ bẹ́ẹ̀ o, tòun ti eléyìí wọ́n tún wá dúró dúró láti pé gbogbo ẹni bá ti wá ń gba Ìsìláàmù náà, àwọn dúró láti ba yé ẹ̀jẹ̀. Àwọn tí wọ́n pa ò níye, àwọn tí wọ́n fún lókùn lọ́rùn pa ò níye, àwọn tí wọ́n gbé òkúta sínú tí wọ́n fi ìyà jẹ wọ́n, gẹ́gẹ́ bí Bilal, gẹ́gẹ́ bí ìyà tí wọ́n fi jẹ kò níye. Bí wọ́n ti ń fọ̀rọ̀ ẹnu fi bá wọn jà, bẹ́ẹ̀ ni wọ́n ń fi agbára tí wọ́n ní ni wọ́n fi ń bá wọn jà. Àwọn àbílàábì, àwọn ni wọ́n ń kọ ìwé, ni wọ́n ń kọ ìwé, ni wọ́n ń sáyìn ẹ̀. Ẹ gbọ́dọ̀ ra nǹkan kan lọ́dọ̀ wọn, ẹ gbọ́dọ̀ ta nǹkan kan fún wọn, ẹ gbọ́dọ̀ fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, wọn gbọ́dọ̀ bá yín nájà. Ẹ lé wọn bọ́ sódi ìlú fún bí ọdún 3 ni wọ́n lọ lé wọn sódi ìlú, tẹ́nìkan ò súnmọ́ wọn níbi tí wọ́n wà ń bẹ́ẹ̀. Kọ́lọ́hun tó sọ àyà kalẹ̀ fún wọn nínú Al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn ìyà àti ìnira tí wọ́n fi kàn wọ́n, kọ́dà ní ọjọ́ kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wà nídìí Hajar, nídìí Kaaba, tó wà níbẹ̀ tó ń ṣe tọlọ́hun bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn Kùrẹ́ṣì ó sì mú okùn láti mú sí lọ́rùn báyìí láti fẹ́ pa dànùdànù. Uqba bun Abi Mu'ayt lórúkọ rẹ̀. Eléyìí ó ń di okùn yìí mọ́ lọ́rùn báyìí pẹ̀lú kí Abubakar máa jáde. Abubakar ló jẹ́ni tí ó gba ànábìlà ní ọwọ́ rẹ̀ ní ọjọ́ náà. Wa dafa'ahu ani nabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba sọ nínú Al-Qur'an, ataqtuluna rajulan an yaqula rabbi Allah. Ṣé ẹni tí ń sọ wípé ọ̀kan so ni Ọlọ́run, ọ̀kan so ni Ọlọ́run, ṣé kẹ́ ẹ pa kó kú yìí, ṣóun ní ìdùnnú yín ni? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀ gan? Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré káàkiri lónìí wípé àwọn àfa o, á pa wọ́n ni o, á sàsí wọn ni o, ṣé ẹ rò pé táfà kan bá kú, iṣẹ́ Ọlọ́run lè dúró ni? Iṣẹ́ Ọlọ́run ò lè dúró o. Kọ́dà ẹ tún mọ̀ kan àgbákò àwọn àgbákò ọ̀rọ̀ Ọlọ́run míì ni ó tún mọ̀ jáde, torí pé tọkàn bá lọ, omi ò mọ̀ padà ni. Bá a ti fayé sí tipẹ́tipẹ́ nìyẹn o. Bẹ́ẹ̀ làwọn Ọlọ́run sì ti dúró láàdúró ti ẹ̀sìn wa títí yóò fi mọ́ lọ bẹ́ẹ̀. Ìdí eléyìí, ìrẹ́ ọmọ ìyá mi, ó yá tètè gbọ́ kó yí padà, kó o lè tètè kọjú mọ́ ẹ̀sìn Ọlọ́run ọba, kó o sì sin Ọlọ́run ọba rẹ gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Nígbà tí àwọn ìfúnpinpin yìí pọ̀, tí ìnira yìí pọ̀, tí ìdojú ìfi ìyà jẹ àwọn ọmọlẹ́yìn ẹni yìí pọ̀, ó débi tí apá ara ànábì ọ̀gbá mọ́. Ìyà tí wọ́n fi ń jẹ àwọn sàábẹ̀ yìí, ara ànábì ọ̀gbá mọ́. Ìnira tí wọ́n fi ń kàn wọ́n yìí, ara ànábì ọ̀gbá mọ́. Ó wá dibi tí àwọn ará Mọ̀dínà wọ́n tẹ́wọ́ wípé ẹ máa bọ̀ wá. Àṣẹ wá dé láti ọ̀dọ̀ Ọlọ́run wípé tọ́ ìrẹ́ ànábì, ó ti ṣe débi tọ́ yẹ, wá jáde wá rìnrìn àjò. Báwo la ànábì ṣe wá jáde kúrò ní Maka? Báwo la àwọn sàábé ṣe jáde kúrò ní Maka tí wọ́n fi lọ sí Mọ̀dínà? Ẹ máa tẹ̀lé wa kálọ ní abala ẹlẹ́kejì. Ọlọ́run ó gbàdúrà wa, yóò san wá lẹ́san rẹ̀. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́.
Lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, agbógo fún Ọlọ́run, agbágbára fún Ọlọ́run, a yìn, a kì í, a sà á pẹ̀lú orúkọ rẹ̀ àti àṣẹ rẹ̀. A ní ìtẹ̀síwájú níbi ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn iṣẹ́ tí ànábì náà ṣe, ìkẹ́ àti ọlà kó máa lọ bá. Nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ̀, òun náà ni ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run àti àwọn ìrìn àjò tí ànábì rìn. Ìrìn àjò eléyìí ni kíkó nílùú Maka lọ sí ìlú Madina. Kádìnábì ó tó wá kó ní Maka lọ sí ìlú Madina, àwọn Kùrẹ́ṣí, àwọn olùṣẹbọ, àwọn káfìrí Maka, wọ́n fojú rẹ̀ hàn èèmà, wọ́n fi ìyà jẹ, wọ́n fara ní, wọ́n jẹ àwọn sàábé rẹ̀ níyà, wọ́n jẹ àwọn ọkùnrin wọn níyà, wọ́n jẹ àwọn obìnrin wọn níyà. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sùúrù tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní, Ọlọ́run ọba ṣègbélékè fún. Débi wípé wọ́n ní lára tí wọ́n fi bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ wípé àfi ká pa, àfi ká pa, àfi ká pa, ariwo yóò kú lọ́gbàlú nílùú Mẹ́kà láwọn ìgbà náà. Ibẹ̀ la fi wá pàṣẹ wípé pàṣẹ fáwọn ọmọ ìjọ rẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí máa jáde lọ sílùú Madina. Bẹ́ẹ̀ ni o, Madina sí Mẹ́kà tá a sì ń wí lónìí, tí wọ́n bá ní ká wọ́n pẹ̀lú kìlómẹ́tà, 450 kilomètres ni o, 450 kilomètres ní ìrìn Mẹ́kà sílùú Madina tí wọ́n bá ní ká fi kìlómẹ́tì fi wọ́n lónìí. Tí mọ́tò bá fẹ́ lọ, ó yẹ kí mọ́tò lè lò bóyá bíi 4 heures de temps àbí 5 heures de temps lójú ọ̀nà. Ẹ wá wo ìrìn tá à ń wí níjọ́ náà, ẹsẹ̀ lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi rìn lórí ràkúnmí. Àwọn sàábé tí wọ́n kọ́kọ́ jáde lọ, lọ́kùnrin wọn lóbìnrin, ẹsẹ̀ ni wọ́n fi rìn ìrìn yìí o. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ìrìn ẹsẹ̀ fún 400 kilomètres, 450 kilomètres, ọjọ́ mélòó lèyàn ó lò lójú ọ̀nà? Oúnjẹ mélòó ló fẹ́ mú dání? Oúnjẹ mélòó ní bẹ níjọ́ náà? Aṣọ mélòó ló fẹ́ dì dání? Aṣọ mélòó ni wọ́n ní níjọ́ náà? Kí ló fẹ́ gùn níjọ́ náà? Èèyàn mélòó ló ní nǹkan gùn nínú wọn níjọ́ náà? Allahu akbar. Bẹ́ẹ̀ lànàbí yọ̀ǹda fáwọn sàhábà ni wọ́n fi bẹ̀rẹ̀ sí lọ. Ìrìn yìí, ẹni tí ó bá lọ, òru ni ó lọ o. Ìrìn òru ni o, clandestine ni o, clandestine ni o. Òru ni wọ́n, àtọ̀sán ni wọ́n ti máa ríra wọn. Èmi ń lọ lálẹ́ o, ẹ̀hẹ́, lágbájá náà ń lọ lálẹ́ o, ẹ̀hẹ́, lágbájá náà ń lọ lálẹ́ o, àti ríra tó márùn mẹ́wàá o, ẹ̀hẹ́, ibo láti pàdé? Ọ̀dà gbogbo wa ká pàdé níbi báyìí lóru. Táwọn yẹn bá ti sùn lẹ́ẹ̀kan náà ni wọ́n jáde kó nínú Mọ́kà, ni wọ́n tètè mú rìn. Ìrìn tí wọ́n bá fi òru fi rìn, kílẹ̀ ó tó mọ́, wọ́n ti rìn jìnnà gan. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń rìn náà tí ń kú sójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ wọn rìn náà tó tún pàdé ìṣòro lójú ọ̀nà. Àmọ́ alhamdulillah, ọ̀pọ̀lọpọ̀ ń rìn tí wọ́n sì ń gúnlẹ̀. Tí wọ́n bá sì ti gbéra báyìí, bẹ́ẹ̀ lànà bí ọmọ wò ṣé wọ́n ti gúnlẹ̀. Kò sí tẹlifóònù ńjọ́ náà lọ́hùn, kò sí mọ́tò ńjọ́ náà lọ́hùn, kò sí títì ńjọ́ náà lọ́hùn, kò sí ọ̀nà ńjọ́ náà lọ́hùn. Bí ẹni gbanú gbó gbanú, kò tẹ̀ sí gbó kan lọ́hùn, àwọn Sahara ní pápá inú ọ̀dàn téèyàn ọmọ lọ. Allahu Akbar. Èèyàn mélòó ló ní bàtà nù wọn? Ilẹ̀ tó gbóná tí wọ́n sì ń lọ bẹ́ẹ̀, tí wọ́n ń lọ bẹ́ẹ̀. Wọ́n ń jáde nílùú Mọ́kà lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n fi ń dojúkọ ìlú Madina yìí. Ǹgbà táwọn kèfèrí Mọ́kà rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń jáde, wọ́n ti ń lọ sílùú Madina, wọ́n wá kóra wọn jọ wípé tọ́ ń tá a ṣe nísìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n á lọ pètèpèrò wípé dá gbogbo fámìlì kọ̀ọ̀kan, gbogbo ilé kọ̀ọ̀kan kó mú àwọn géńdé wá, àwọn ọ̀dọ́ tí wọ́n lágbára, tí wọ́n lè ju idà, tí wọ́n lè ju ọ̀bẹ. Wọ́n wà kójọ ní gbogbo fámìlì kọ̀ọ̀kan.
Wípé lóru tó ní o, wọ́n lọ rọ kiri ká lé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan náà gbogbo wọn ó sì ṣílẹ̀kùn wọlé, wọ́n sì fi ọ̀bẹ kálukú ṣá ládàá. Ní ọmọ jásí pé gbogbo ẹbí tí ń bẹ nílùú Mọ́kà làwọn pawọ́pọ̀ làwọn fi pa, tí òfin wa jẹ́ pé ẹbí kan ṣo ni orí ṣe. Aṣáájú àgbà tí ń bójútó wọn níbi ète burúkú yìí, òun náà ni Abu Jahal. Gbogbo wọn lọ́lọ́run tẹ̀ wọ́n rì nínú ojú ogun Bádìrì. Ọlọ́run pa gbogbo wọn rẹ́ síbẹ̀ yányán. Gbogbo wọn náà ní nínú wọn ní Itba bunu Rabi'a, Shayba bunu Rabi'a, Walid bunu Itba, Umayya bunu Khalaf àti Ukuba. Gbogbo àwọn eléyìí, gbogbo wọn ní wọ́n bá ogun Bádìrì lọ níbi ìwà tí ò dáa àti àníyàn wọn burúkú yìí. Ẹ wá rí, wọ́n pa ète yìí, wọ́n kó papọ̀ wípé lóru yìí o làwọn wọlé rẹ̀ lọ níjọ́lẹ̀ kan náà, dọ̀rbátàn wáhìdà ni wọ́n sì kó idà fi bò, ni wọ́n fi ṣá, ni wọ́n fi já sí pé gbogbo àwọn làwọn pa. Fayatafarraqa damuhu sallallahu alayhi wa sallam bayna al-qaba'il, tí ó mọ̀ wá já sí pé gbogbo ẹbí tí ń bẹ nílùú Mọ́kà ni wọ́n pa níjọ́ náà gangan. Ni Ọlọ́run sì sọ wá yìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ó gbọ́dọ̀ sún Mọ́kà lónìí, ó ní sún Mọ́kà lónìí. Sàábé dáadáa Abubakar Siddiq radiyallahu anhu, tóun sì Ọlọ́run ọba kẹ́ ó lówó ó nípò, ó ti ń palẹ̀ mọ́ nǹkan gùn tí wọ́n ó gùn ńjọ́ náà, ó ti palẹ̀ mọ́ rẹ̀. Kọ́dà lọ́mọ rẹ̀ ọkùnrin, lọ́mọ rẹ̀ obìnrin, ó ti ń palẹ̀, wọ́n ti ń pa bá palẹ̀ mọ́ pé kí ni wọ́n máa jẹ, kí ni wọ́n máa mu. Gbogbo ohun táwọn kèfèrí bá tí wọ́n ń sọ káàkiri, ìwọ máa gbọ́, máa múro òun wá bá wa ká lè máa gbọ́. Bẹ́ẹ̀ ni o, àwọn mùsùlùmí ti jáde kó nílùú Mẹ́kà, ọ̀pọ̀lọpọ̀ ti jáde. Ńgbà tánábì rí wípé ọ̀pọ̀lọpọ̀ ti jáde kó nílùú Mẹ́kà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́hún sì ti wá rí pé ète àtèrò táwọn kèfèrí ń pa lórí rẹ̀ yìí ó ti tún lágbára. Ìrẹ́ ọmọ ìyá mi, Ọlọ́run ló rán ànábì níṣẹ́, bẹ́ẹ̀ ni òun ló sì dá, bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ lànábì ń jẹ́, bẹ́ẹ̀ ni àwọn tí ń ṣe kèfèrí Mákà, tí ń ṣe bọ́ Mákà yìí, ànábì Ọlọ́run náà ló dá wọn, bẹ́ẹ̀ ni agbára tí wọ́n ń lò Ọlọ́run náà ló fún wọn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run ó wá dá ànábì dúró wípé dúró máa bá wọn pò ó, dúró máa bá wọn fà á. Ọlọ́run pàápàá ọ̀la ẹ̀mí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn já sí pé ìrẹ́ àfáà, ìrẹ́ olùjíṣẹ́ Ọlọ́run, gbogbo ibi tó o bá wà, tó o bá rí wípé á pa á pa ni, kò sí láì fi ń bi kọ́ yẹra fún wọn. Tí wọ́n bá pọ̀ ọ̀sá ọ̀sá náà ni kò ṣe nǹkan kan. Tọ́lọ́run ó tún fi wá gbà ọ́ láyè, tọ́lọ́run ó tún fi wá fún ọ lágbára. Tí ìgbàláyè bá dé, tágbára bá dé, tọ́ ọ bá padà dé, àwọn tí wọ́n lé ọ lọ́jọ́ àkọ́kọ́, wàláì tí wọ́n bá gbọ́ pé ó dé, wọ́n tilẹ̀kùn mọ́rí ni wọn ò lè jáde. Àwọn náà mọ̀ wípé èyí táwọn ò lérò Ọlọ́run ọba ti ṣe fún ọ. Àmọ́ kó o tó lè débẹ̀, wàá dúró tọ́ Ọlọ́run dáadáa o. Wàá dúró tọ́ Ọlọ́run dáadáa. Ńgbà tí wàhálà yìí wá pọ̀, ìpalẹ̀mọ́ pàápàá yìí ńgbà tó lágbára tán, káwa ṣe híjírá, ó wá di dọ̀rúrọ̀, ó di ọ̀ranyàn, ó di dandan pé tọ́ ibi tó dé yìí, àfi ká dìde, àfi ká jáde, àfi ká bọ́ sílùú kejì. Lọ́lọ́wọ́n ọba bá àlékè ọlá ló ṣe sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé ya ayyuha rasul balligh ma unzila ilayk min rabbik wa in lam taf'al fama ballagta risalata. Gbogbo ìnira tí wọ́n kó bá wọn ìjọ rẹ̀, tí wọ́n kó bá wọn ìjọ rẹ̀ yìí, kò gbọ́dọ̀ dáṣẹ́ Ọlọ́run ọba yìí dúró. Wá gbéra dìde, gbéra dìde, bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run. Bí ọba ṣe jẹ́ láàyè yìí mọ́, bọ́ síwájú lọ síbi tí wọ́n ti ń gba ọ̀rọ̀ Ọlọ́run, kó máa lọ jíṣẹ́ fún wọn. Wa ma arsalnaka illa kafatan linnas bashiran wa nadhira walakinna akthara nnasi la ya'lamun. Gbogbo ayé la rán ọ níṣẹ́ sí, báwọn kan ọba gbà fi wọ́n lẹ̀ lórí àìgbọ́ wọn, tó bá ti yá wọn mọ̀ mọ̀ tó bá kàn lára rẹ̀. Ìwọ jáde lọ jíṣẹ́ fáwọn ẹlòmíì. Níbẹ̀ láti wá kí ànábì láyà wípé fìlú Mọ́kà yìí lẹ̀, wọ́n jáde lọ sílùú Mọ̀dínà. Ká sì rìnrìn àjò yìí Súnánù làǹbíyà ni kárìnrìn àjò, súnà ni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì náà ni wọ́n rìn. Tá a bá lọ wo ìtàn ànábì wa Ibrahim, a rí wípé Baitul Maqdis lòun náà wà kó tó dibi tó ṣe ìjírá tó wá títí wá dé lu Mákà ń bì, kó tó wá gbé ìyàwó rẹ̀ Ismail síbí, kí wọ́n tó ìyàwó rẹ̀ Hajara, kí wọ́n tó wá bímọ, kí wọ́n tó wá bí Ismail síbí, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ànábì ọba ńlá wa ànábì Adam, ńgbà tó Ọlọ́run ọba dá tán ní sánmà, ìrìn àjò lòun náà ṣe títí tó fi wá délé ayé. Ànábì Nuh, aníkóhun náà kó gbé ọkọ̀ ojú omi, kó kó àwọn ọjọ́ rẹ̀ àtàwọn tí wọ́n gbà fún àtàwọn ẹran, kó kó wọn kí wọ́n pààrọ̀ àyè. Ànábì Musa, ńgbà tí wàhálà Fìràwọ́n náà pọ̀, aníkóhun náà kó pààrọ̀ àyè. A jẹ́ sí pé ká pààrọ̀ àyè láyé nínú tá a fi dá ọmọ ènìyàn ní o. Ní gbogbo ìgbà tó o bá ti rí pé ṣé Ọlọ́run ń rí wàhálà, àbáwọn tó ń ṣe fún wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà, ilé koko wọn pọ̀, pààrọ̀ àyè. Bọ́ bá pààrọ̀ àyè, ó tún rí oore tọ́pọ̀. Wọn á lé ní báre ń jọ míì. Ihun làwọn ará Mẹ́kà ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n lé ànábì lọ bá ọ̀pọ̀lọpọ̀ oore táwọn Ọlọ́run sì ti mọ̀ yìí pé oore ń bẹ nílùú Mọ̀dínà tá a ṣe fún sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni o, Ànábì Ibrahim ó ṣe ìrìn àjò rẹ̀, ànábì Musa ó ṣe ìrìn àjò rẹ̀. Kárí ìrìn àjò yìí, ń tá a fi kún iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ó tún wá rin ìrìn àjò láti ìlú Maka wá lọ sí ìlú Madina. Ọ̀dà o, àkọ́kọ́ kí ló wá yẹ ká mú níbi ìrìn àjò yìí ni wípé kíkó ní Maka lọ sí ìlú Madina, òun ló jẹ́ kí ẹ̀sìn Islam, ìjọba Islam, òun ló jẹ́ kó lè jókòó. Nítorí pé ńgbà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ńgbà tó dé ìlú Madina tó gbé masalasi kalẹ̀, ìyìn tó kẹ̀lẹ́ kan náà ni pé iqamati dawla al-islamiyya wal mujtama al-islami, a gbé àwùjọ mùsùlùmí kalẹ̀, ìyìn tá a lè rí ṣe nílùú Maka tẹ́lẹ̀, asáré sáré àrí ṣe nílùú Maka, a wá gbé kalẹ̀ nílùú Madina, a gbé òfin rẹ̀ kalẹ̀, a gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, a gbé àkọọ́lẹ̀ rẹ̀ kalẹ̀, gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí létò. Nínú àwọn àǹfààní àkọ́kọ́ tá a rí níbi ìrìn àjò pa lọ sílùú Mọ̀dínà nù. Kí ló sì fà á? Ìyìn tó jẹ́ àríṣe ni pé a gbọ́ Ọlọ́run ọba gbọ́ o. Ìyìn tó jẹ́ àríṣe ni pé a jáde kúrò níbi ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ìyìn tó jẹ́ àríṣe ni wípé àyè tá a wà, àyè tó fàyè gbaṣẹ́ Ọlọ́run ni o. Gbogbo ibi tó o bá wà tí wọ́n bá ti fàyè gbaṣẹ́ Ọlọ́run, ó rí pé iṣẹ́ Ọlọ́run rẹ̀ ó máa lọ síwájú. Àmọ́ gbogbo ibi tó o bá wà tí wọ́n bá ti ń tako iṣẹ́ Ọlọ́run, ó rí pé iṣẹ́ Ọlọ́run yóò máa rí wàhálà. Tó bá ti fẹ́ rí wàhálà, palẹ̀mọ́ iṣẹ́ Ọlọ́run tó sún sí àyè míì, ó rí tọ́lọ́run tó gbà ọ́ láyè ń bẹ̀ ju ibi tó ti kó lọ. Lára ìrìn àjò yìí, àwọn tí wọ́n ti ṣáájú délùú Madina, wọ́n ń retí bíbọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì rí ìrìn àjò yìí, òun àti sàábé dáadáa tá a mọ̀ ní Abubakar Siddiq radiyallahu anhu. Òun àti ànábì ni wọ́n jọ rin ìrìn àjò yìí títí títí débi tí wọ́n jọ wọnú kòtò gan, tí wọ́n tún wá ń sọ fún wa, tí ànábì fi ń sọ fún wa pé la tahzan inna Allaha ma'ana. Idh qala li sahibihi la tahzan inna Allaha ma'ana. Tí wọ́n jọ wọnú kòtò yìí nígbà táwọn kèfèrí tuntun lé wọn bọ̀ pé rárá, má fòyà, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa. Gẹ́gẹ́ bó ṣe já sí pé gbólóhùn yẹn náà gángan ni ànábì Musa sọ ń jọ́ tí Fíráúnà náà ń lé, kálá inna ma'iya rabbi sayahdin. Kò sí wàhálà ń bẹ o, wọ́n ti ọ̀tá ń bọ̀ lẹ́yìn, kálá wọn ò lè bá wọn Musa àti àwọn ìjọ tòun. Inna ma'iya rabbi, Ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú mi. Tó màáyátú Ọlọ́run kò lè sí pẹ̀lú ẹnìkan àyàfi àwọn ẹni tí wọ́n bá ní Ọlọ́run lára, tí wọ́n bá ní Ọlọ́run lẹ́mìí o. Ó dọwọ́ rẹ ọkùnrin, ó dọwọ́ rẹ obìnrin o. Ṣé wọn náà lọ́lọ́run lẹ́mìí báyìí? Ṣé wọn náà fi Ọlọ́run sẹ́mìí? Ṣé wọn náà fi Ọlọ́run sọ́kàn? Ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Bánabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe bọ́ lọ́wọ́ ọ̀tá nílùú Mọ́kà nìyẹn, bó ṣe bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá Lórí ìrìn àjò Madina nìyẹn. Ńgbà tí wọ́n yí padà, ànábì tún múrìn yìí, òun àti Abubakar, tí wọ́n fi lọ dénú Madina. Gbogbo ìyapa ẹnu tí ń wáyé ń bẹ̀ lónìí kò gbọ́dọ̀ wáyé, torí pé násù ti wà ń bẹ̀ tó ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Gbàwọ̀nyẹn pàwọ̀nyẹn báyìí ló ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ìrìn àjò yìí o, Abubakar Siddiq ló tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n jọ rìnrìn yìí títí fi lọ délu Madina. Wọ́n sì délu Madina, àwọn tó ti ṣáájú tẹ́lẹ̀ wọ́n wà nú retí, nínú wọn ni Hamza bun Abi Talib. Kọ́dà àẹ̀gbà wa jẹ́ ó yé wa wípé ìjọ tí Umar bun Abi Talib tó ṣe ìrìn àjò tiẹ̀ lọ lu Madina, ọ̀sán gangan lòún jáde. Òru làwọn èèyàn fi ń lọ, ṣùgbọ́n ọ̀sán ló jáde nílùú Mọ́kà, tó ń sọ fún wọn wípé ta ló ẹni bá fẹ́ kọ́mọ rẹ̀ ó dọmọ òrukàn. Àwọn Ọlọ́run ti fi àwọn èèyàn fi ṣe òpó fún Ìsìláàmù ti pẹ́. Ó lẹ́ni bá fẹ́ kọ́mọ rẹ̀ ó di ọmọ òrukàn, ẹni bá sì fẹ́ kíyàwó rẹ̀ ó ṣopó, ajẹ́kọ́ pàdé òun lọ́nà lọ́la. Òun lọ sílùú Mọ̀dínà láàárọ̀ la, lágogo báyìí ságogo báyìí lòun ó jáde. Ẹni bá tó nínú yín kó wá pàdé tòun lọ́nà. Báwọn ará Mọ́kà ṣe burú tó, bí wọ́n ṣe ń lérí tó ń gbàna, kò sẹ́nìkan tó jáde títí tí Umaru fi jáde ní Mọ́kà lọ láàárọ̀ gànàgànà báyìí lọ jáde. Ọ̀nà tó àwa ń re Mọ̀dínà lọ o, ẹni bá tó nínú yín kó jáde. Ẹnìkan ò tó bẹ́ẹ̀, wọn ò lè jáde. Wèrè wèrè lọ́gàá, àwọn wèrè náà lọ́gàá. Gbogbo yamayama tí kálukú ń ṣe lára ìsìláàmù lónìí, inna rabbaka labil mirsad. Ọba mi ń bọ̀ wá, kò tí ì dé, ó fẹ́ dé tán. Tó bá dé, ìwọ náà ó ríran rí àbẹ́lọ́hùn. Bó ṣe ṣe ìlú Madina nírọ̀rùn fáwọn sàábé tí wọ́n gbé bẹ́ẹ̀ àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba gbà wá náà láàyè ní gbogbo ibi tí a wà tá a ti ń gbéṣẹ́ Ọlọ́run sókè o. Ọlọ́run gbà wá láàyè ńbẹ́ o, kó o sì gbéni lékè gbogbo àwọn ọ̀tá. Ńgbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá yọ torí njọ́ náà, àwọn ará Madina wọ́n ń retí ẹ̀, wọ́n ń gúnkè, wọ́n wà lókè ilé, òkè igi. Kọ́dà àwọn ẹlòmíì wọ́n gun orí igi ọ̀pẹ, orí igi dàbídù tá à ń pè ní èso mọ́kànì. Àwọn kan gun orí ẹ̀ lọ tí wọ́n wà lókè lọ́hùn, tí wọ́n fi ń wo ọ̀nà tó jìn ránṣẹ́ wípé ǹjẹ́ wọ́n ti ń bọ̀ ni, ǹjẹ́ wọ́n ti yọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣe ìjírá ń wò wípé hey, ṣọ́wọ́ ọ̀tá ò ti bà á, ṣé wọn ò tí ì rí mú báyìí? Kò dé, wọ́n ń kára jọ, òtútù mú wọn. Bẹ́ẹ̀ ni arákùnrin kan lórí igi lókè rẹ̀ ọkàn lọ́wọ́ ni pé mo ti rí òun ní bọ̀ wáyìí. Bẹ́ẹ̀ ni gbogbo wọn bọ́ sínú ìdùnnú, gbogbo wọn bọ́ sínú ayọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ará Mẹdínà ni wọ́n ṣe ẹ máa wọlé, ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ dé, ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ fún anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi délùú Mẹdínà, ó gbé dáwọ́lá islamiyà kalẹ̀, ìṣèjọba mùsùlùmí ó gbé kalẹ̀. Ó délùú Mẹdínà, gbogbo ará Mẹdínà ní sọ wípé ilé wa ni, ọ̀dọ̀ wa ni kó dé sí, ìyàrá wa ni kó dé sí, ọ̀dẹ̀dẹ̀ wa ni kó dé sí, àwa la fẹ́ gbà á. Òfin ọ̀rọ̀ Ọlọ́run ti wá mọ̀ ìpè tá a bá ní ká ṣe bẹ́ẹ̀, yóò dá ìkùnsínú ńlẹ̀ fún gbogbo wọn. Bó ṣe sọ̀kalẹ̀ lórí ràkúnmí ẹ̀, ànábì wa ni ọ̀dà, ẹ fi ràkúnmí mi lẹ̀ o. Ibi tó bá ti wá bà sí báyìí, ibẹ̀ là á ṣètò ibi tẹ́mi ànábì ọmọ gbé. Bí gbogbo èrò ọjọ́ náà bí wọ́n ṣe wá ń tẹ̀lé ràkúnmí lọ́nu, bí wọ́n ṣe ń tẹ̀lé ràkúnmí lọ ni, bí wọ́n ṣe ń tẹ̀lé ràkúnmí lọ ni. Fa innaha ma'mura, ànábì sọ bẹ́ẹ̀ pé wọ́n pa aláṣẹ ni, wọ́n pa aláṣẹ ẹni, wọ́n pa aláṣẹ ni. Bí ti ń lọ yìí, orí àṣẹ Ọlọ́run ní ti rìn. Allahu akbar. Lọ́wọ́ á lọ títí, lọ́wọ́ á dáàrin kan, ló wo ọ̀tún, ló wo òsì, lọ́wọ́ á bá lọlẹ̀. Bó ṣe bá lọlẹ̀ lẹ́ẹ̀kan náà, àwọn sàábé ní ibi tá a kọ́lé Ọlọ́run àkọ́kọ́ sí rè. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbé masjid kalẹ̀. Masjid yẹn ni al-Masjid Nabawi asharif lónìí ní ìlú Madina. A bá gbé mọ́sálásí yìí kalẹ̀, ibẹ̀ níṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ o. Wọ́n dé ìlú Madina, wọ́n kọ́ mọ́sálásí, wọ́n sì gbé dáwọ́lá islamiyya kalẹ̀. Ó di tó yẹ sí pé gbogbo òfin àti gbogbo ètò Islam ó bẹ̀rẹ̀ sí bọ́ sí orí ọwọ́. Ìjọ náà ní kálukú bẹ̀rẹ̀ sí ní ààyè rẹ̀ nínú Islam. Ìjọ náà la bẹ̀rẹ̀ sí nà yẹ àwọn òfin Islam. Ìjọ náà la bẹ̀rẹ̀ sí fi àwọn àfikún àti àlékún tó yẹ kí Islam ọmọ rí. Ìjọ náà ni a bẹ̀rẹ̀ sí fi gbogbo rẹ̀ láàfin kún ẹ̀sìn náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n délùú Madina, wọ́n bọ́ kó lọ́wọ́ wàhálà àti hílàhílo àwọn kèfèrí, àwọn tí ò lè rìn, tí ò lè dìde, tí ò lè gbéra ńjọ́ náà, àwọn nìkan ni wọ́n ṣẹ́kù nílùú Maka, wọ́n sì ń fara ni wọ́n.
Wọ́n ń fi ìyà jẹ wọ́n. Ṣùgbọ́n pẹ̀lú àdúà àti ọ̀pọ̀lọpọ̀ àṣẹ tí Ọlọ́run ti fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n padà borí gbogbo àwọn ọ̀tá yìí. Nítorí pé nígbà tí Ìsìláàmù yẹn wá fẹsẹ̀ múlẹ̀ dáadáa nílùú Mọ̀dínà, tágbára wá dé, tẹ́sẹ̀ jọ, táwọn èèyàn wọnú Islam, tí wọ́n wá rí wọn pé àwa tá a jẹ́ mẹ́ta mẹ́rin tẹ́lẹ̀, a ti di 300, a ti di 500, a ti di 1000, a ti di 3000, agbára ti wà. Ìlú Maka tí wọ́n ti lé wọn jáde kó ń bẹ̀, wọ́n tún padà síbẹ̀ o. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n padà sí ìlú Maka yìí. Gbogbo òòṣà tí ń bẹ nínú Kaaba ń jọ́nà tí wọn ò lè súnmọ́, wọ́n padà kó gbogbo ẹ̀ jáde tí wọ́n dáná sun, tí wọ́n wá fọ Mọ́kà mọ́. Kọ́dà níjọ́ tí wọ́n wọlé, àwọn tí wọ́n lé wọn jáde ń jọ́nà tó ṣẹ́kù láyé nínú wọn, ẹ̀rù ń bà wọ́n wípé ha, ọjọ́ ẹ̀san dé, wọ́n ṣe kísà fún wa lónìí. Bẹ́ẹ̀ sì ni o, ńgbà tí wọ́n padà wọ Mọ́kà, tánàbí ó padà wọ Mọ́kà pẹ̀lú gbogbo àwọn sàhábà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó fi jáde kó nílùú Mọ́kà, ó wo gbogbo wọn, ó ní rárá, a ní kankan tá a ṣe fún yín, idhabu fa antum tulaqa, a níyà kan tá a fi jẹ yín o, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹni bá yí padà òun nìyẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wá tẹ́wọ́, wọn wá gba Ìsìláàmù náà padà. Gbogbo wọn wá dẹni tí ń kírun, gbogbo wọn wá dẹni tí ń ṣẹ̀sìn. Ní Ìsìláàmù fi ṣẹ́kù lónìí títí yóò sì mọ ṣẹ́kù lọ títí lọ láéláé. Gbogbo ogun tí ń jẹ Ìsìláàmù ní gbogbo ààyè kọ̀ọ̀kan, Ọlọ́run ó jẹ́ kí a borí rẹ̀ lójú ayé wa, ká tún borí rẹ̀ nígbà tí a bá sí láyé mọ́. Gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run wá yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn sàábé tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká má bu wọn, ká má yẹ̀yẹ́ wọn, ká má sọ tí ọ̀dà sí wọn, torí pé Ọlọ́run ọba àlekẹ́ ọlá ti sọ fún wa ní Al-Qur'an pé radiyallahu anhum wa radu anhu, ìyọ́nú Ọlọ́run àti ṣe fún wọn o, torí pé àwọn náà fúnra ara wọn, wọ́n ti gbà, wọ́n ti yọ́nú. Bẹ́ẹ̀ sì ni ká má fi wọ́n fi wé ẹnìkan, ká má fi wọ́n fi wé bàbá ẹnìkan, ká má fi wọ́n fi wé ìyá ẹnìkan, nítorí pé àwọn ni as-sabiquna as-sabiqun, sabiquna al-awwaluna min al-muhajirin wal-ansar walladhina ittaba'uhum fi sa'ati al-usrati min ba'di ma kada yadigu qulubu fariqin minhum. Nígbà tí ẹ̀mí àwọn èèyàn ń yẹ̀ kó lára Ìsìláàmù tí wọ́n ń sá, àwọn èyí ni wọ́n dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wàhálà tí wọ́n sì ṣe kí ẹ̀sìn yìí tó débi tó dé lójú ayé wọn tí tó fi ń ṣẹ́kù lónìí, wàhálà tó pọ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kò sí ń tẹ́ lè ná, kò sí ń tẹ́ lè rà, kò sí ń tẹ́ lè ṣe tí ó wà bárú wàhálà tí àwọn sàhábà yìí tí wọ́n fojú pàdé. Bẹ́ẹ̀ sì ni táwa náà bá wà àwùjọ wa lónìí, wàhálà táwọn bàbá wa kojú níbi dáwà nílẹ̀ Yorùbá, àwa táwa lónìí àkojú èyí tó tó bẹ́ẹ̀ o. Oníran oníran ni táwọn ìgbà àkọ́kọ́ lé àwọn tí wọ́n sì bá wọn gbé ńjọ́ náà, Ọlọ́run là wọ́n. Bó ti wù kó le tó lónìí náà, ọba mi ọ̀la ẹnì kọ̀ọ̀kan tiwa náà ń bẹ. Ayé wa Ọlọ́run jọ dá o, ọ̀run wa Ọlọ́run jọ dá o, títan wa Ọlọ́run jọ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ dá o. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.